Olúwo bu ẹnu àtẹ́ lu ohun tí ìwé ìròyìn Gẹ̀ẹ́sì sọ nípa rẹ̀. Olúwo ti ìlú Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹ́lù Kínní ti sọ pé òun kò ní nǹkan kan láti sọ lórí ìròyìn kan tí Daily Mail, ìwé ìròyìn orí ayélujára ilẹ̀ Gẹ̀ẹ́sì, sọ pé wọ́n lé kábíyèsí náà kúrò lórílẹ̀‐èdè Amẹ́ríkà nígbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nítorí ìwà ọ̀daràn. Ìròyìn jáde lẹ́yìn àbẹ̀wò ọmọọba ilẹ̀ Gẹ̀ẹ́sì Harry àti aya rẹ̀ Meghan sí ilẹ̀ Nàìjíríà. Kábíyèsí ní gbogbo ọ̀nà ní láti bu ẹnu àtẹ́ lu àbẹ̀wò náà ní àwọn òyìnbó ilẹ̀ Gẹ̀ẹ́sì ń wá, ṣùgbọ́n tó ní ìyẹn kò lè ṣeé ṣe rárá o. Bákan náà ni ọba aláyé sọ pé ohunkóhun tó lè wù kí àwọn òyìnbó máa bá ọmọọba Harry fà, ọ̀rọ̀ inú ilé wọn nìyẹn, wọ́n sì mọ bí wọ́n ṣe yanjú rẹ̀ fúnra wọn láàrin ara wọn, ìyẹn kò kàn òun. Lára àwọn ohun tí ìwé ìròyìn náà tún sọ nípa Olúwo ni pé ó lu jìbìtì nípa ṣíṣe ayédèrú ìwé sọ̀wédowó tó jẹ́ pound 247.